Ìwọ tí ó ń bá ọmọbìnrin Bábílónì gbé. Síónì ṣe kí ni? Babylon is a strange land, is a land of slavery. And Zion is not destined to be living as a slave. And God now instructed them, Zion, Síónì, deliver thyself. You are not where you are. What it takes to deliver yourself from what you are is with you. That is the Spirit of the Lord. I want to tell somebody here this night, by the Spirit of the Lord inside you, whatsoever you are going through, you are coming out of it. I said you are coming out of it. God wants to do several, He has several projects on earth which He cannot establish, which He cannot do without you. Ọlọ́run ò lè àwọn kankan bẹ́ẹ̀ tẹ́ pé Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ wá látòkè wá kó wá ṣe é. Ìwọ náà ló máa lò láti ṣe. Èmi náà là á lò láti ṣe. That is why He gave.